Fi iṣẹ́ mi lọ. Orí adé tí wàá bí wàá pẹ̀lẹ́ tí ń ṣaya Ọ̀rúnmìlà ní mo pè é. Àlàáfíà, àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá, àlàáfíà fọ́mọ Oòduà, àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá. Oòduà. Oòduà tẹ̀wọ̀n rọ̀ bójú ayé. Ó
Ọmọ rẹ̀.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wòra wa
níranjú kó má lọ pẹ́.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá,
Ẹ má jẹ́ ká wòra wa níranjú kó má lọ pẹ́.
Bàbá pẹ́ lórí mi, èjì kejì, àmọ́ bá mi níbẹ̀.
Ẹ má jẹ́ ká wòra wa níranjú kó má lọ pẹ́.
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Ọmọ Oòduà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Ọ̀yọ́ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Mọdákẹ́kẹ́ bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò
Bàbá Dámiláre Ayọ̀délé, ẹ káàbọ̀.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Ògbómọ̀ṣọ́ Igbó Ọ̀rà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Ẹ̀gbá Ìjẹ̀bú abẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Èkó Àwórì abẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ
Oǹdó Èkìtì abẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Yewa abẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Ìlọrin abẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọwọ́ la fi ń sọ̀yà, òṣùṣù ọwọ̀ nígbàlẹ̀ ẹ máa jẹ́ ká pọwọ́pọ̀, kálé tẹ̀m̀bẹ̀lẹ̀kun.
Ẹ jẹ́ ká pawọ́pọ̀.
Kálọ̀tẹ̀ wọlé o.
Ẹ jẹ́ ká pawọ́pọ̀.
Àwọn èèyàn níbí ni.
Ẹ jẹ́ ká pawọ́pọ̀.
Kálẹ́nu níbí ni wọlé o.
Ẹ jẹ́ ká pawọ́pọ̀.
Àrìnpọ̀rẹ́ ń jà méjò níyà, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ìfẹ́ dákun fẹ́ràn Mọdákẹ́kẹ́,
Mọdákẹ́kẹ́ dákun máa gbàdúrà fún Ọ̀yọ́.
Ọ̀yọ́. Ọ̀yọ́ màmá yọ Ìjẹ̀ṣà sílẹ̀ o, Ìjẹ̀ṣà yọmọ Ẹ̀gbá o, Ẹ̀gbá gba Ìlọrin mọ́ra. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan o.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Ká fìmọ̀ ṣọ̀kan o.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Wọ́n ní ká máa níjó.
Wọ́n dẹ̀ ní ká máa níjó, wọ́n lákọ̀dá ẹ̀, ó ń bẹ lẹ́yìn.
Ẹ máa nìṣó.
Wọ́n láṣẹ̀dá ọ̀run.
Ṣé network kò bá máa disturb báyìí? Because lọ́dọ̀ tèmi bí ó dà pé network ń disturb. Ẹ jọ, ṣó clear lọ́dọ̀ yín? Ẹ káàbọ̀ o.
Gbogbo àgbà Yorùbá tó ti lè wọlé ẹ̀ka ń bẹ lẹ́yìn o.
Ẹ máa nìṣó.
I don't understand this thing.
Odùduwà ó ń bẹ lẹ́yìn o.
Ẹ máa nìṣó.
Òun ọmọ àdìlé.
Ẹ jọ, ṣó clear lọ́dọ̀ yín àbí network ni? Torí kò tí ì yé mi báyìí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú méjèèjì.
Lẹ́yìn o. Àgbàdàrè ó ń bẹ lẹ́yìn o.
Ẹ máa nìṣó.
Ọ̀rúnmìlà ó ń bẹ lẹ́yìn o.
Ẹ máa nìṣó.
Olódùmarè ó ń bẹ lẹ́yìn o.
Ẹ máa nìṣó.
Olúwa bá ó ń bẹ lẹ́yìn o.
Ẹ máa nìṣó.
Connessione lenta.
Màmá oríkì mo wí tèmi o.
Ọlọ́gbọ́n ẹ̀gbọ́n ẹ dákun ẹ fòye gbé.
Màmá oríkì mo wí tèmi o.
Ọlọ́gbọ́n ẹ̀gbọ́n ẹ dákun ẹ fòye gbé.
Àyà Ayọ̀dèjì mo wí tèmi o.
Ọlọ́gbọ́n ẹ̀gbọ́n ẹ dákun ẹ fòye gbé.
Ìyá Ayọ̀kúnlé mo wí tèmi o.
Ọlọ́gbọ́n ẹ̀gbọ́n ẹ dákun ẹ fòye gbé.
Ọmọ Yorùbá èwo lẹ ṣe o?
Odùduwà.
Lókè òkun.
Odùduwà.
Adéṣọ̀kan lẹ́ olórogún òtítọ́, àpènàlá o, kò máa jágbẹ̀rẹ̀ o, wọ́n lé ọ lẹ́yìn, wọn ò ní ọba, gbéwu lọ níwájú.
Ewu àfòyà kò ní bàjẹ́ o, kò máa ní bàjẹ́ o, Odùduwà.
Àgbèwá o.
Ọ̀pá-àró ìbárókù, ìwàyà òkú, kì í bòkú lẹ́rù, báyé bá ń gbé ọ.
Ta ló pè ń bí? Ojú ẹ̀. Ẹ jọ, ṣé network yẹn da àbọ́dọ̀ mi ni? Ẹ jọ, ẹ má bínú, ẹ bá mi kọ síbẹ̀ torí kò yé mi o.
Lòwe ọlọ́gbọ́n o.
Kábínú mọ̀ níwọ̀n ní olóríire.
Kò
And clear. Ẹ ṣeun, bàbá mi Sunday Ọláolú.
Dẹ̀jọ́ ọmọdé nìjí bá ń dá wọn lóhùn. Dẹ̀jọ́ ọmọdé nìjí fẹ́wì dá wọn lóhùn ohun tí wọ́n fẹ́ sọ.
Àdùnní màmá oríkì ó mà ṣe é, mo dúpẹ́. Níbo là ń lọ lórílẹ̀‐èdè yé jẹ́ àgbọ́? Aráyé ń bi mí, n ò rí ń wí fáyé. Yorùbá wa, ẹ jẹ́ ká sọ bí ayé bá ń lọ fúnra wa. Ọmọ Odùduwà kódà akọ́tẹ̀ ó gbáre Yorùbá jùnù. Àwọn tó gòkè ò fẹ́ kẹ́ni tó kùn lẹ́yìn ó mórí bọ́.
Bàbá Oyèlẹ́yẹ Taofeek, ẹ káàbọ̀.
Mo rọ aṣáájú gbogbo, ẹran tí Olúwa. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ níbùdó ahéré ń tú lọ, ẹ sì ń sùn. Oòrùn tí ń bẹ lókè yìí, ó ti tó sàṣọgbẹ́ Yorùbá, ó má sàsùn para. Ọmọ Odùduwà, kò dáa ká dèrò ẹ̀yìn, ká ṣíra wa ní èlò tọ̀nà. Ẹ̀yin tẹ́ fọ̀tẹ̀ túhun tó dùn níjọ́sí. Ẹ wọlé ọgbọ́n, ẹ fagọ̀ sáàfin, ẹ mẹ́rú jọba. Ẹ̀rù Ọlọ́run ọ̀bà yín, ẹ da gbogbo dúnìyẹn sínú òkùnkùn. Yorùbá mú Yorùbá ẹgbẹ́ ẹlẹ́rú, olówó ayé wọn ta mẹ̀kúnnù jẹun. Ìgbà tí sún fún mi bá kàn gírí ọ̀nà ìdá tí kálukú ò ní.
Wealth G, ẹ ṣeun láti Mọdákẹ́kẹ́, really. Ìyá mi Búkì Ògúnṣe, káàbọ̀ mọ́.
Bóyá àmọ̀gá láàrin wọn.
KM Ventures, mo kí yín o.
Lójú òpin gbọ́dọ̀ wà. Yorùbá, kí ló wá fásúgbàsúlà, kí ló dé? Áá, kí ló wọn àgbà lọ́dọ̀ ara wa? Èyí wá lè lálejò àgbà ìlú, ẹ má jẹ́ àdèrò ẹ̀yìn. Àsìkò tó, mo fẹ́ máa ṣe ìṣe lọ, orí ń bẹ, ọ̀rọ̀ kù lẹ́yìn.
Ẹ ṣeun o, gbogbo wa o, mo kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún ajé wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀ràngún Léèlà pé mi ọmọ yín, àbúrò yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ̀yin náà ti mọ̀ pé lórí ètò yìí, àkọ́kọ́ máa júbà náà kó tó di wípé a máa bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Mojúbà Olódùmarè o, mojúbà Olódùmarè, kábíyèsí rẹ Olódùmarè, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káfàtà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tó Olódùmarè síwájú, irọ́ pátá lásán ni wọ́n ń pa. Kábíyèsí rẹ Olódùmarè, wọ́ lọ́ba tó tẹ̀lẹ̀ ká tó tẹ́ní. Kábíyèsí rẹ Olódùmarè, wọ́ lọ́ba tó ní ẹ̀mí inú gbogbo ènìyàn pátápátá. Mojúbà rẹ Olódùmarè, mo fẹ́ máa wọnú agbami ètò lọ. Jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe. Má jẹ́ ń ṣi nǹkan ṣe. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ọrẹ ayé, gbogbo ọṣẹ ayé pátápátá, ìbà ni mo ṣe. Mojúbà gbogbo jáwéjáwé, gbogbo wàgbòwàgbò pátápátá. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun mọ ìbà gbọdọ̀ wọn mọ́ ẹni. Kábíyèsí o, mojúbà gbogbo jáwéjáwé, gbogbo wàgbòwàgbò lẹ́ẹ̀kan sí i. Gbogbo òrìṣà tí à ń péjúbọ ní gbogbo àgbáńlá ayé, gbogbo òrìṣà tí à ń péjúbọ ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, ìbà ni mo ṣe. Mojúbà ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà pátápátá. Gbogbo ẹ̀yin adáṣọ má múró pátápátá, ìbà yín ni mo ṣe o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ìhun mọ ìbà gbọdọ̀ wọn mọ ènìyàn. Mojúbà ọlọkùnrin, mojúbà ọlọbìnrin, mojúbà ọmọdé, àgbàlagbà, oyún inú àṣẹ ìdí. Gbogbo yín pátápátá, mojúbà yín o. Ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà. Ìyá mọ̀ pé èyí tó doríkodò tí ò ṣomi, mojúbà, mojúbà ìyá mọ̀ pé tó doríkodò tí ò ṣojẹ, tí ò ṣoje, gbogbo lákìrìbọ̀tò aláìlójú awẹ́, gbogbo ṣokóṣòbù pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé àdáṣe ní irun mọ ìwà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mojúbà yín o, mojúbà ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé Ifẹ̀, ọ̀rọ̀ inú omi, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, gbogbo yín pátápátá mojúbà yín. Gbogbo ohun tí a fi tẹlẹ̀ kọ̀ọ̀kan dó ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá, ìbà ni mo ṣe. Ìbà ọkọ́ tí a fi kọ́kọ́ ro gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìbà àdá èyí tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kílẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Ìbà ọwọ̀ èyí tí a fi kọ́kọ́ gbálẹ̀ mọ́ tó mọ́ tekéteké ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìbà ni mo ṣe gbogbo ẹ̀yin alálẹ̀ ilẹ̀ wa, ìbà ni mo ṣe o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, alágogo idẹ, ẹ̀yin ajímájẹ nǹkan tó léegun, Ajíbọ́lá, ọmọ ẹ̀dán, ọ̀rọ̀ gbénú lédì kún yànmùyànmù, ìbà ni mo ṣe o. Mojúbà ẹ̀yin ìyá mi ọlọ́jọ́ ọ̀já, olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ọlọ́mọ arẹmọ, alápá arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá. Ẹ̀yin ìyá mi, mojúbà yín o. Mo ní èmi Òṣàtọ́lá Abímbọ́lá sọ wípé ẹ̀yin lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìyálẹ̀ta, ẹ̀yin lolókìkí gbogbo ìgbàkigbà tó bá wọ ẹyẹ ìyá mi ló lè fọ̀ tí ò ní forí sọgi láéláé. Torí wípé èèwọ̀ ni. Mojúbà yín, gbogbo ayé ló mọ̀ yín sí olókìkí òru. Mo ní kò sí ìgbà tó bá wù yín lẹ lè ṣe kíni, lẹ lè yan fanda.
Èmi ọmọ yín Òòṣàtọ́lá ni mò ń júbà yín, ẹ jẹ́ kó jú mi ṣe o. Torí àfi tí mo bá dá ṣe báyìí ni kó rò má ṣàì gbà. Mo júbà yín lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, ẹ̀yin lẹ sọ pé asín ni mí, ẹ ní kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó ni. Ẹ̀yin lẹ pé nígbà mìíràn kí n máa di ọ̀gá, ẹ ní kí n má bàa dẹran àsè lọ́bẹ̀ ni. Ẹ̀yin ló jẹ́ kó yé mi wípé tí wọ́n bá ti ń má kéré tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń jùlẹ̀ ni. Torí wípé àgbéjùlẹ̀ báyìí ni wọ́n ń gbégi eléra. Mo júbà yín o. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi wípé iṣẹ́ tí a fi rán igúnnugún òun ni kó jẹ́ lẹ́pọ̀. Èyí tí a fi rán àkànàmàgbò òun ni kó jẹ́ òkú èèyàn. Iṣẹ́ tí wọ́n fi rán èmi òun ni mò ń jẹ́ yìí. Ẹni kò ní hun mí, kò ní hun ràn mí, kò ní ràn kan mi, kò ní hun ibi tí mo léwédé àti ibi tí mo ta gbòǹgbò dé pátápátá. Ẹni kò ní hun wá. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo júbà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, àti ẹ̀yin tí ẹ ó tún máa wò mí nígbà tí n bá ṣe ètò yìí tán. Ẹ jẹ́ kó jú mi sọ, ẹ jẹ́ kó jú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun mọ ìbà gbọdọ̀ wọn mọ ènìyàn. Kábíyèsí gbogbo yín o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbà gbogbo yín. Ìyá mi Búkì Ògúnṣẹ́ káàbọ̀. Bàbá mi Fẹ́mi Oyèkúnlé, ẹ̀yin ni kẹ́ ẹ raise fóònù yín, ọ̀dọ̀ yín yẹn. Ẹ raise voice yẹn. Ẹ ṣeun. Bàbá mi Síkírù Àlàní throughout. Àṣẹ, àṣẹ. Bàbá mi Fẹ́mi Túkì, ẹ ṣeun. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí mo sọ. Bàbá mi Àrólé, bàbá 1010, ẹ káàbọ̀. Love you so much, bàbá mi. Ẹ̀kan tí máa kọ́kọ́ bá yín sọ̀rọ̀. In fact, the way tẹ ṣe grab mi, bí ìgbà tẹ grab your copy now ni. Ẹ ṣeun. Ìfẹ́ tí ó wà láàárín gbogbo wa, Olódùmarè ò ní jẹ́ kó dòbú. Láṣẹ Èdùmàrè. Love you too, bàbá mi, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ṣé okay, wọ́n ní I'm good. Olórí wa, ajíhìnrere. Ah, ìyàwó bàbá wa, Défà Défà. Orúkọ tí mo fún wọn nìyẹn o. Olórí bàbá wa nìyẹn. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Àárín yín ò ní dàrú, àárín ẹ̀yin àti àwọn irúnmọlẹ̀ ò ní dàrú, àárín ẹ̀yin àtọkọ yín ò ní dàrú. Láṣẹ Èdùmàrè, gbogbo wa pátápátá, a ó máa rí, a máa rí ṣe. Gbogbo ohun tí a bá ti ń ṣe báyìí kò ní bára yé ní. Ah, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Prince, Prince, the volume is good. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé ẹ ti gbọ́ báyìí, ẹ̀yin tí ẹ sọ pé volume mi ò dá lọ́dọ̀ tiyín, volume fóònù yín ni kẹ́ mójútó. Bàbá mi Toríọlá Yusuf Olúwatósìn. Ẹ ṣeun. Olúwa gbé gbogbo wa àṣẹ. Bàbá mi Àrólé, bàbá 1010, Benjamin Bámidélé. Bàbá mi Benjamin Bámidélé, ẹ ṣeun. Ẹ má worry. Ṣé bàbá tó wà lórí ẹ jẹ́ kó wà ńbẹ̀? Ó ní ìdí tí mo fi fi bàbá yẹn síbẹ̀, nítorí kò ń sọ̀rọ̀ wọn la fẹ́ sọ léni, mi ò dẹ̀ fẹ́ kọ́rọ̀ wọn kó pàkúta sọ̀rọ̀ wa. Ẹ má worry. Ẹ jẹ́ kí bàbá máa ṣe ayé wọn lọ ńbẹ̀ yẹn. Ajíbọ́lá John, àṣẹ o, àṣẹ àti gbogbo wa láṣẹ Èdùmàrè. Olúwaṣeun Solomon Olúwatósìn, ẹ káàbọ̀, gbogbo àtọ́ àsúre wòlòwò fún gbogbo ẹ̀yin bàbá wa. Ifá ń ṣe kísà bàbá mi, mo mọ̀ pé ẹ lè ṣe kẹ́ má wà lórí ètò. Tẹ́ ẹ bá tiẹ̀ wò ní ìsìn, ẹ tún wò tí n bá ṣe tán. Gbogbo ẹ̀yin babaláwo mi tẹ́ máa ń wò mí dáadáa. Tá a sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ẹ ṣáà ń ṣèwúre fún mi, ẹ jọ̀ọ́. Ẹ túbọ̀ máa ṣèwúre fún mi o, torí mi ò mọ ohun tí mo gbà. Mi ò mọ ohun tí mo gbà lọ́wọ́ wọn. Níbi ká sọ òdodo yìí náà ni mi ò mọ̀ o. Mi ò mọ ohun tí mo gbà o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Oyèyẹmí Adéníyì, àṣẹ o. Ẹ jọ̀ọ́, mi ò mọ ohun tí mo gbà lọ́wọ́ wọn o. Mi ò mọ̀ o. Ẹgbẹ́ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, torí àsìkò ọ̀rọ̀ tí ì tó. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ má jẹ́ ká máa kí àwọn èèyàn mọ́. Kíkí náà ti tó. Àtẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, àtẹ̀yin tẹ́ ń bínú sí wa, a kí yín lápapọ̀. Ah, mi ò tí ì bẹ̀rẹ̀ ètò, ó ti sú mi. Hello, bàbá wa. O, mo wà lórí ètò, ṣẹ mọ̀ ṣá. Lórí ọ̀rọ̀ wo sà?
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀. Mo ní mùsùlùmí ẹgbẹ́ wọn. Nǹkan tí mo kọ nìyẹn, lọ wò ó dáadáa. Ẹ ó nídìí tí mo fi lò ó. Ẹ jọ̀ọ́, mo wà lórí ètò, tí n bá ṣe tán mo lè pè yín padà, ṣé ti gbọ́? Ẹ ṣeun, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó pàkúta sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ ṣeun bàbá ìyá mi Àlájà Àyìnkẹ́ Mọ́rádéyọ̀, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin náà la kúkú fi jọ. Ẹ Prince Muyiwa S. Olúkọ̀yà. Bó tilẹ̀ korò tó, àwa ṣáà máa máa sọ náà ni. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á máa bá wọn sọ. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká máa bá wọn sọ, a máa gbìyànjú náà ni. A máa sọ náà ni. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá mi wí fún alára pé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún àjèrò pé mo ti wà níbí ní digbí. Ẹ bá sọ fún Ògúnlélà pé mi ọmọ yín kékeré inú ilé yín, Òṣàtọ́lá Abímbọ́lá, mo wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ọ̀rọ̀ lórí ó ti lọ bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 àbí ìgbà wo ló ṣẹlẹ̀ náà? Ọ̀rọ̀ Gani Adams tí wọ́n ń gbé kiri, voice note Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ ọ̀ tí wọ́n ń gbé kiri lórí social media. Nígbà tí wọ́n kọ́kọ́ máa pè mí ṣàkíyèsí voice note yẹn, mi ò gbọ́ rí láyé mi. Orí Clubhouse ni mo ti gbọ́. Bàbá wa, bàbá àkàrà, thank you so much. Ìyá mi Mọ́rẹ́níkejì Abíọ́dún Káyọ̀dé. I'm from Ìpẹ́rù Rẹ́mọ, bàbá mi Wálé Enter. Ìpẹ́rù Rẹ́mọ, a bona fide one, undiluted one. Àti ìyá àti bàbá, ọmọ Ìpẹ́rù Rẹ́mọ ni mí. Èmi lọmọ Akẹ̀sán baálẹ̀ ọjà. Ọkọ ẹ̀ ń dádé, aya ẹ̀ ń dọ́jà, ọkọ ẹ̀ ń dógun, aya ẹ̀ ń dọ́jà, olóríire ló ń dọ́jà. Ibẹ̀ ni mo ti wá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí ibi tí ọ̀rọ̀ wà. Nígbà tí bàbá àkàrà ògùn, bàbá Tìjání, ẹ̀yin olólùfẹ́ mi, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ máa wọlé bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo yín máa máa wọlé lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan torí ẹ ti mọ̀ pé mi ò lè ṣe. Ṣé ẹ ti rí báyìí? Babalọ́lá Ọlásùnkànmí, ṣó dáa báyìí? Nígbà tẹ mọ̀ wípé mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ máa máa kọ, ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè ṣe kí n má porúkọ gbogbo yín. Love you so much. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Àdàrẹ ọmọ yèmí, àṣẹ o, àṣẹ o bá mi, àṣẹ o, àṣẹ o. Olúwọlé Ọládélé, thank you. Ẹ má bínú tí n bá porúkọ yín mọ́, torí gbà yẹn lẹ máa sọ pé àwọn kan ni mo porúkọ wọn, àwọn kan mi ò porúkọ wọn. Ẹ má bínú, ẹ̀yin náà tètè kọ orúkọ yín ni. Tẹ bá tètè comment, màá ti porúkọ yín mọ́ orúkọ Olúwadámiláre Òkìkíọlá. Thank you for joining. I love you all. Ẹ má bínú sí mi, ẹ jẹ́ kí n serious, ṣé ti yé mi? Bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn mí yẹn, mi ní tètè serious pẹ̀lú life mi. Ọ̀rọ̀ tí mo dẹ̀ wá sọ yìí, ọ̀rọ̀ tó need seriousness ni. Kí ni yìí tí ó ti stain mi bí báwọn makeup yẹn ṣe ń ṣe nìyẹn. Now, orí Clubhouse ni wọ́n ti kọ́kọ́ pè mí ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn. Fún àwọn tó bá wà lórí Clubhouse níjọ́ yẹn, bàbá àkàrà ògùn ni wọ́n pè mí, tí wọ́n ní wọ́n ṣà ń pè mí, wọ́n ṣà rí call yẹn. Ah, call yìí, mo wá gbé call. Mo wá, bóyá mo gbé call, bóyá mo pè wọ́n ní orí ago. Mo ṣáà jọ sọ̀rọ̀, wọ́n ní kí n wá gbọ́ nǹkan kan lórí Clubhouse. Mo dẹ̀ gbọ́ voice note yẹn. Wọ́n bá ní à, kí n tiẹ̀ tó gbọ́, wọ́n bá ní lóògùn ọ̀fẹ́ o pé wọ́n dárúkọ mi, pé wọ́n ní àwọn kan gbowó lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Sunday Igboho, igbá àwo kòkó bàbá àṣàsùn, bàbá Fáṣọlá Fáfẹ́mi, ẹ káàbọ̀, bàbá Adélẹ́yẹ Omídìran, thank you so much. I love you all. Ìṣubí ìyá Arówólò, ìyá mi long time. Pé àwọn kan gbowó láàárín ọ̀rọ̀ Yorùbá Nation. Mo bá nǹkan tí mo kọ́kọ́ sọ lórí Clubhouse níjọ́ yẹn ni wípé, ah, ṣé ẹ dẹ̀ sure pé Gani ló dárúkọ mi? Mo ní kò possible, it's not possible. Báwo ló ṣe máa dárúkọ mi? Kò lè dárúkọ mi now. Mo ní reason tèmi tí mo fi sọ bẹ́ẹ̀ pé kò lè dá orúkọ mi.
Lo and behold, wọ́n bá ní kí n ní sùúrù kí n gbọ́ voice note yẹn. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ fún mi ní star. Ìràwọ̀ ayé wa kò ní dòbù, kò ní wọ̀ kùnkùn. Àṣẹ. Adésínà Akàngún, love you so much. Ọmọ owó ọmọ òtítọ́ lójú bẹ́ẹ̀ ni. Thank you so much. So ìgbà tí mo wá gbọ́ voice note yẹn dé ibì kan, mo wá ní, ah, voice note yìí ó fẹ́ jọ létí mi pé kò ń ṣe nǹkan tó new, although mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí, but ó fẹ́ jọ pé nǹkan téèyàn ti ṣe for a very long time ago. Mo ní well, mo ní ẹni àná lára ń ta. Mo ní torí Gani Adamu, òun ló mọ ibi tára òun kù sí nígbà yẹn, nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ń gbóná, tó ń gbóná girigiri nígbà yẹn. Òun náà mọ̀ pé mo ní ọ̀rọ̀ yẹn pọ̀, gbàsgbòs ní lọ́tùn. Mo ní so tó bá jẹ́ ìgbà yẹn ni Gani Adams ṣe voice note yẹn, mo ní mi ò ní fi èsì mọ́ fún un. Nǹkan tí mo sọ lórí Clubhouse nìyẹn. Mo ní then there is another reason tí mi ò fi ní fi èsì sí ni wípé nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan táwọn èèyàn ń pariwo kiri. Ó gbowó o, kò gbowó o, àwọn lágbájá gbowó, wọ́n dárúkọ o. Most of àwọn tí Gani dárúkọ nínú voice note yìí náà làwọn èèyàn ń dárúkọ kiri. So wọ́n wá ẹnìkan, arákùnrin kan, mo máa forúkọ bò wọ́n láṣìírí, wọ́n bá màámi kan sọ̀rọ̀. Wọ́n wá sọ fún màámi yẹn wípé, ah, gbogbo àwọn Yorùbá Nation yìí, alálẹ̀ ló máa dá fún wọn, gbogbo wọn ló ti gbowó, ìgbà wo ìkòkò bàbá ṣàsùn. Ìyá yẹn wá sọ fún arákùnrin wa yẹn wípé, ah, àwọn ò lè fọwọ́ sọ̀yà fún gbogbo ẹni tí ẹ dárúkọ yìí o, ṣùgbọ́n Òṣàtọ́lá ò sí ńbẹ̀. Ìyẹn ní ẹni kí ni Òṣàtọ́lá wo nìyẹn? Òṣàtọ́lá tó jẹ́ wípé ó kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni lórí social media. Òun gangan ló lórí ọba olè. Òun gangan ló lórí wọn ló kọ́kọ́ gbowó. Òun tó jẹ́ wípé wọ́n ti rà á bó ṣe wà yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí social media, irọ́ là bá ń bẹ̀. Ṣé ẹ rí? Ibi tí mo kúkú jókòó sí rèé, èmi rèé, ẹ̀yin rèé. Mi ò kúkú rí nǹkan kan, mi ò gbọ́ nǹkan kan. Wọ́n ní pẹ́rẹ́, ẹni yẹn ló wá lọ tó bọ̀. Mi tí ẹ rántí bọ́rọ̀ yẹn ṣe, ẹ mọ̀ kí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ rádaràda bẹ́ẹ̀ yẹn mi ò kí ń rántí mọ́. So ẹni yẹn wá lọ wá, bóyá ó lọ ó bọ̀ ni o, bóyá wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé ó sọ báyìí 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 ni mo kàn rẹ́rìn. I just laugh it off because nǹkan tí ò bá kí ń ṣòdodo tó mọ̀ dénú ikùn ẹ pé ò ṣe, ṣẹ̀ mọ́ ó kàn máa pààyàn lẹ́rìn ni, kò lè dùn yàn. Tó bá jẹ́ pé nǹkan tí mo ṣe tí awo wá lu, ṣẹ̀ mọ̀ pé ó máa dùn mí pé, ah, báwo lo ṣe get over hold of that information. So ẹni yẹn wá lọ wá bọ̀ wá ní, ah, kọ́lọ́run máa dáríjì yàn ni o. Kọ́lọ́run máa, ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi yìí o, ó ní tí mo fẹ́ fàyọ ń bẹ o, pé kọ́lọ́run máa dáríjì àwọn ni o. Kọ́lọ́run máa fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wọn lẹ́nu. Wọ́n ṣà sọ̀rọ̀ yẹn bákan fún ìyá mi yẹn again wípé ìyá mi ti wà láṣẹ káàbọ̀. So wọ́n ṣà sọ fún ẹni yẹn again wípé, ah, ìyá mi yẹn again pé ọ̀rọ̀ Òṣàtọ́lá táwọn sọ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí pé àwọn dẹ̀ lọ bá Gani Adams. Bí irọ́ bó òótọ́, ṣé mọ̀ pé àwọn èèyàn wa wọ́n mọ bó ṣe ń tẹnu bọlẹ̀ gan. Bí irọ́ bó òótọ́ mi ò mọ̀ ni ẹni yẹn sọ, but lóòótọ́ ló sọ fún màámi yẹn. Nípa àwọn bá Gani Adams sọ̀rọ̀. Wípé àwọn wá sọ fún Gani Adams pé inú gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, wípé phone number mi wà lórí kinní mi, ìyá mi wà lórí ètò mi, ó wà lórí page mi. I don't know why, but other people said the voice is good. Bóyá ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ ẹ ní problem pẹ̀lú voice yẹn, ẹ lọ wo orí fóònù yín. Ẹni yẹn wá sọ wípé wọ́n wá sọ fún màámi yẹn wípé à páwọn wá pe Gani Adams, àwọn wá sọ fún Gani Adams pé à Ní pé Òòṣàtọ́lá yẹn, ó kàn máa ranjú lórí social media ni, ó kàn máa sọ̀rọ̀ bí èèyàn re ni, àṣẹ ni bí ni. Àwọn gbọ́ pé ó ti gbowó, àwọn gbọ́ pé ó ti ṣe gbá, àwọn gbọ́ pé ọ̀dàlẹ̀ ni, wọ́n gbọ́ pé wọ́n sọ pé wọ́n ní pé wọ́n wí pé. Wọ́n ní Gani Adams wá sọ pé, ah, Sk Idris, love you so much. Ipe nínú gbogbo àwọn tí ó ń ṣe Yorùbá Nation, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ọ, pé nínú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, òun ò lè vouch for anybody, pé ṣùgbọ́n òun vouch fún Òòṣàtọ́lá, pé woman yẹn ò rí bẹ́ẹ̀, pé òun ti ṣèwádìí ẹ̀ níwájú gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire. Nǹkan tí mo gbọ́ nìyẹn. Bí mo ṣe wá gbọ́ ọ̀rọ̀ yẹn, ah, ṣé mo pé mi dẹ̀kẹ̀rẹ̀, mi ò ṣe èèyàn bí bẹ́ẹ̀ yẹn. Voice mi máa ń sọ̀rọ̀, inú mi máa ń tètè rọ̀. Mo wá gbọ́, mo wá wò pé pẹ̀lú gbogbo ṣégè 25 tí mo ti ṣe fún Gani Adams, ṣé ó yẹ kó jẹ́ pé ó máa tún wá jẹ́ ẹni tó máa vouch fún mi pé mi ò lè ṣe bẹ́ẹ̀? Èmi àti màámi ṣáà sọ sọ̀rọ̀, mo wá sọ fún wọn pé, ah, jẹ́jẹ́ mi mo kú jókòó nínú ilé mi, èmi ò mọ̀, wọ́n ti lọ ṣèwádìí mi débẹ̀ pé mi ò ṣe ẹni ibi tó ń gbowó kiri àbí àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Mo ní well, mo tún wá rò wípé àbí Gani náà lábẹ́lẹ̀. Gani Olóyèdé, thank you so much, I love you. Mo tún wá ń wò ó wípé àbí Gani lábẹ́lẹ̀ àbí èèyàn tó dáa ni, àbó fẹ́ dáadáa fúnlẹ̀ Yorùbá, àbí èmi ni mò ń mọ̀mọ́ lùmọ̀. Gani, ó máa dùn mí tí Gani ò bá gbọ́ ètò yìí. Nígbà tí mo dẹ̀ rò bẹ́ẹ̀, mo ní fún Gani láti defend mi, then that means there's something I'm missing. Mo wá lọ dáfá again pé who is this Gani? Kí ló fẹ́ fúnlẹ̀ Yorùbá? Tí n bá sọ pé mo rántí dáadáa vividly nǹkan tí Ifá sọ, irọ́ ni mo pa. But mo kàn rántí nǹkan tí mo rántí nínú nǹkan tí Ifá sọ ni wípé for now, ní àkókò sáà àgbà yẹn, nígbà tí ooru yẹn tó pọ̀ lára Gani, wípé ní àkókò yẹn Gani ní change of mind sí ilẹ̀ Yorùbá. Nǹkan tí Ifá sọ nìyẹn nígbà yẹn, pé for that time being, wípé but Gani táwọn ń wò yìí, bí Ifá ṣe sọ, is not a stable person. Wípé ẹni tó máa fẹ́ máa ṣe lọ ṣe bọ̀, máa lọ máa bọ̀. Mo wá wò pé well, wọ́n ní bẹ́ẹ̀ ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Òun ló mú kí babaláwo máa dífá ọ̀rọ̀ ọ̀run. Wọ́n sì ti ní wọn ò dáfá lọ́rọ̀ ọ̀run mọ́, ojoojúmọ́ ní ifá dídá wọn. Ìyá àgbà mi máa ń sọ kinní kan pé tí ìwọ àti èèyàn bá jọ sọ̀rọ̀ láàárọ̀, tó bá di lálẹ́ tẹ bá jọ kíra yín pé ó dàárọ̀ tẹ bá lọ sùn, tó bá máa fi dàárọ̀ ọjọ́ kejì, ẹni yẹn lè ti yí padà. Òun ló fà á tó jẹ́ wípé tí n bá ń bá èèyàn ṣe, mo máa ń ṣọ́ra, mo máa ń ṣọ́ ẹ̀yìn mi gidi gan. I watch my back. Ó lójú èèyàn tí mo lè bá ṣe, tí mo lè ṣe báyìí. Tó ti yé yín bẹ́yẹn, tí mo lè túra ká pátápátá nítorí ayé le. Èèyàn níkà, tèmi náà dẹ̀ mọ̀. So ọ̀rọ̀ yẹn nígbà yẹn tí mo gbọ́ pé Gani defend mi, Gani is meant to be my worst enemy. In fact, it's an understatement tí n bá sọ pé worst enemy. Gani is, because ìgbà tí mo sọ ọ̀rọ̀ Gani, èmi gan mọ̀. Èmi gan mọ̀ wípé ó fi ọ̀rọ̀ mi ṣe iṣẹ́ ṣe ní ojú pálí. Kò ń ṣe orí lórí erérèfé o. Nítorí ẹ̀ tí Gani bá sọ̀rọ̀ ńgbà mí lójú táyé, màá máa wò ó ni. Because I know wípé ẹni rere ní kó ṣọ́ra, ẹni bí ò ní fẹ́ kẹ́ni rere pẹ́.
Bá di lọ́jọ́ tòní, tí ìjókòó bá pa èmi àti Gani pọ̀, mo máa jókòó tìfura tìfura ni. Nítorí wípé ní ìgbà tí mo sọ̀rọ̀ Gani, ní gbogbo ìgbà tí mo sọ̀rọ̀ Gani pátápátá, gbogbo àpẹẹrẹ tí mo rí, àpẹẹrẹ tó dáa ní ká má sọ̀kan yòókù. Àsìkò ọ̀rọ̀ Gani, ọ̀pọ̀lọ́ níta bá débi èrú ká fò. Gani, ó yé ẹ níbi tí mo sọ̀rọ̀ dé. Ariwo náà pọ̀, ìhàlẹ̀ náà pọ̀, débi wípé ẹ̀rù yẹn pọ̀. Alẹ́ Òṣàtọ́lá má sọ̀rọ̀ mọ́, fílẹ̀. Òṣàtọ́lá má ṣègbà mọ́, Òṣàtọ́lá má ṣàwo mọ́, ìkòkò bàbá àṣàmùsùn. Mo ní níbo? Kò lè hun mí. Mo máa sọ, mo máa tún sọ mí. Mo máa sọ, mo máa tún mí sọ. Mo sọ fúnrara mi ni mo decide wípé kó má dà pé mo wà obsessed with you. Let me just shove it off, kí n kàn gbàgbé nípa ẹ̀. Èmi ò kí ń ṣaláṣejù. Tí n bá ti sọ̀rọ̀ díẹ̀ báyìí, tí mo ti sọ̀rọ̀, tí mo ti mẹ́nubà, tí mo ti mẹ́nubà, mo máa ṣe kí ni, mo máa gbẹnu kúrò ńbẹ̀ ni. Ẹni yẹn ò bá dẹ̀ gbó kó gbókú, mi ní dá lóhùn. Àfi tí n bá fẹ́ tún dá lóhùn nìkan ló kù. Mo ti sọ lórí Clubhouse níjọ́ náà, mo ní mi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ voice note yìí. Mi ò ní sọ̀rọ̀ nítorí wípé kí ni, nítorí wípé nǹkan tí wọ́n ń sọ yẹn kò kí ń ṣe tèmi. Orúkọ tí wọ́n ń pè é yẹn kò ń ṣe tèmi. Èmi ò ṣe é. Dódò ikùn mi, ó mọ́ pa. Mo kọ́kọ́ rò wípé I owe nobody explanation because mo mọ̀ wípé àwọn èèyàn tó jẹ́ ti tèmi, àwọn olólùfẹ́ mi, wọn ò ní ever stoop so low as to agree to everything tí wọ́n sọ nínú social media, nínú voice note yẹn tí Gani sọ. Àwọn tó jẹ́ ti tèmi gangan ni mò ń sọ. Àwọn tó nífẹ̀ẹ́ mi, tí wọ́n mọ̀, tí wọ́n lè vouch fún mi anywhere. Gbogbo bá ṣe pọ̀ níbí, a whole lot of you, ẹ nífẹ̀ẹ́ mi, èmi náà mọ̀. Wọ́n lè má ju 10 lọ tẹ nífẹ̀ẹ́ mi dénúdénú. Èmi náà mọ̀, mi ò jẹ́ tanra mi. Torí wípé ayé ò kí ń fẹ́ràn ẹni re. Ẹni bí láyé máa ń fẹ́ràn. Tẹ́ ẹ bá rí èrò púpọ̀ lẹ́yìn èèyàn tí wọ́n ń wọ́ tẹ̀lé wọn lọ, tí wọ́n dẹ̀ ń ṣe tinútinú tọkàntọkàn láti fi tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀. Ẹ lọ wo ìsàlẹ̀ ẹni yẹn, ẹ mọ̀ wípé ibi tó ń ṣe fún wọn ó pọ̀ ju ire tó ń ṣe fún wọn lọ. Bàbá àkàrà, ẹ káàbọ̀. Ṣùgbọ́n tẹ́ bá rẹ́ni re, tẹ́ bá rí èèyàn 20 tó ń tẹ̀lé ẹni re tí wọ́n ń hó ya, ẹ lọ ṣẹ́wó ìsàlẹ̀ odò òkun àwọn èèyàn 20 yẹn pátápátá, agbára káká lẹ máa fi rí mẹ́ta tó nífẹ̀ẹ́, tí wọ́n ò ṣe iyèméjì pẹ̀lú ẹ̀. Èmi náà ò jẹ́ tanra mi níbi tí màá jẹ́ kéèyàn tàn mí. Mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí voice note yẹn torí mo wò pé nǹkan tó ti àfisẹ́yìn tẹ́gùn fi sọ ni, nǹkan tó ti kọjá sẹ́yìn. Kí ló dé tí wọ́n ò gbé bọ́ síta nígbà tí gbogbo ẹ̀ hó yá? Ó ṣe jẹ́ ní ìsìn, kí lẹ fẹ́ fi mú jáde? Ṣùgbọ́n kò kàn mí, nǹkan tó wù yín lẹ ṣe. Ṣùgbọ́n nítorí wípé àwọn kan wà láàárín àwọn èèyàn wa tó jẹ́ wípé wọn ò mọ bó ṣe ń ro orí, ọpọlọ wọn ò gbéwèé. Àwọn èèyàn kan wà láyé yìí, ẹ lè máa wò pé àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n wọn ò dáná.
Ọmọ tí wọ́n bí lánàá ó sàn ṣẹ́ wọn. Ní ìgbà tí voice note yẹn jáde, the rate tí àwọn èèyàn fi ń send voice note yẹn sí orí WhatsApp mi, ó ní pele mọ́. Some people will just send it to me and get quiet and keep quiet. Some people will just send it to me and say, "I want you to listen to this and say what is your opinion." Some people will send it to me and say, "Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ bá wa gbọ́ kínní. Ṣé lóòótọ́ ni?" Really? Like seriously? Ìyí tó wá ṣe pálámbárì ibẹ̀ nínú ẹ̀ ni wípé ẹnìkan wá fi ránṣẹ́ sí mi. Ah, arákùnrin yìí da ọ̀rọ̀ lẹ̀, ó pọ̀ jù, ó lékenkà, ó kà màmá. Kódà mo ní láti block ẹ̀ gbẹ̀yìn ni. Gbogbo agbára káká, gbogbo ọgbọ́n orí tí mò ń lò pé kí n má bàa sọ ọ̀rọ̀, kí n má bàa ṣi ọ̀rọ̀ sọ sí. Irọ́ ni o. Mo wá ní láéláé. Sórí, the Oshatola you know on the social media is different from the real Oshatola. I have different faces. Ìwà tó bá mú wá lèmi náà máa dá padà fún ẹ. I'm the most humble person nígbèsí ayé yìí. Èmi ni mo dáa jù. Mo máa ń sọ, mi ò ṣẹ̀ máa sọ. Ọkàn mi, bẹ́ ṣe ń rí mi pé bóyá mo lè ṣe gbá, mo lè ṣàwo, mo lè ṣe kókó bàbá àṣàsùn. Ọkàn mi rọ̀ ó ju tẹ̀kọ̀ lọ. Arákùnrin yìí fi kíní yìí ránṣẹ́ sí mi. Kò tí ẹ sọ wípé à kíní kan kíní kan, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní da ọ̀rọ̀ lẹ̀, ọ̀rọ̀ tó dà á lẹ̀. Ah. Kí ni nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ arákùnrin yìí tí mo fi wá ṣe ètò yìí ni wípé it's been a while tó arákùnrin yìí ti máa ń send fídíò ìyá Onítìrí sí mi. I'll mention few names. You know pé mo máa ń ṣe ètò mi lówe-lówe ni. Torí pé ẹ̀yin èèyàn wa, the way most people reason, wọ́n máa ń fi àtẹ́lẹ̀ ẹsẹ̀ wọn, wọ́n máa ń fi ọpọlọ wọn sátẹ́lẹ̀ ẹsẹ̀ wọn fi rìn ni. Wọn ò ní ọpọlọ. Ìdí tá a ṣe bára wa níbi tá a wà yìí nìyẹn. Arákùnrin yìí máa máa fi fídíò Onítìrí, a máa fi ránṣẹ́ sí mi. Voice note Onítìrí, tó bá ń ṣe pé mo ti block ẹ ni, ó yẹ kí n máa mú bọ́ síta ni. Onítìrí, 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 Onítìrí. I keep my peace. I keep quiet. Not because mi ò like Onítìrí àbí mo like Onítìrí àbí mo love Onítìrí àbí mo love Onítìrí. I don't want to be among that shit. Mi ò fẹ́. It is my opinion. Yes, ìgbà tí ìjàngbara tó gbóná girigiri tí ìyá Onítìrí ò tí ì wá. Mo ṣe kí ni? Mo dúró tán. Even up till now, mo dúró tán. But level tá wà, ó ti yàtọ̀ sí level tàná. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò mi. Arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ní fi message pa ara ẹ̀ láì ṣe mi. Tí n bá fi fídíò sórí YouTube page mi, mi ò wá mọ̀ ṣe mọ́. Ah, Òṣàtọ́lá, gbogbo ìtẹ́ ń sọ yìí, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ Onítìrí ni ká gbé gbọ́, ọ̀rọ̀ gbá ni ká ṣe gbá, ọ̀rọ̀ ìdàwó. You don't tell me what to do with my space. Tí n bá fẹ́ ṣe nǹkan fúnra mi ni mo máa ṣe. Fúnra mi ni mo máa tan ètò mi tí màá sọ pé mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan báyìí. Tí Jupiter kan lè mú mi sí. Because I'm responsible for what I do. Arákùnrin is always choking Onítìrí down my throat. Onítìrí ni, Onítìrí ni. I'm not against her. And I'm not for her.
I'm not against anybody and I'm not for anybody tó bá fẹ́ gba ilẹ̀ káàárọ̀ òjìrì, because we want it to work. My own aim is ẹni tó bá máa ṣe, tó bá máa rí bẹ́ẹ̀, k'Olódùmarè jọ gbà fún gbogbo wa lápapọ̀. Gbogbo agbára tá à ń sá, k'Olódùmarè jọ gbà fún wa. I don't have to gbé èèyàn sórí. I don't have to come on social media and start portraying somebody before you know I'm with that person or against that person. Tí n bá tiẹ̀ fẹ́ dá sí nǹkan, kì í ṣe irú level bí tí wọ́n ẹjọ́ bára yín dé nínú ìjàngbara ni mo máa dá sí ẹnìkan ju ẹnìkan lọ. Mi ò ń ṣe ọmọ ẹrọ̀fọ̀, mi ò kì í ṣe ẹlẹ́dẹ̀ tájọ máa pora wa mọ́ ẹrọ̀fọ̀ bíi ti gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, bó ṣe lọ yẹn. Tí ó ti yé yín. Just because I'm not mentioning some people's name does not mean I'm not seeing most things that is being done. Mo ti sọ wípé mi ò ní mention anything that has to do with ìjà Onítìrí gbogbo wọn. Not because of pé ẹ̀rù ń bà mí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ phone number mi fún bàbá Kọ̀gùn Adésínà. Kò sí nǹkan tó kàn mí. Nítorí wípé tó o bá mọ nǹkan tèmi gan ń ṣe gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, I'm not being paid for it. But mo feel pé mo owe generations yet unborn ní duty yẹn. Ìwọ dẹ̀ kọ́ ló ní kí n máa ṣe. And I feel that some people loves me the way I'm doing it. They like it that way. When I mean they love me, they genuinely, wọ́n tinútinú ló fi fẹ́ mi. Àwọn yẹn ni mo wá ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni yìí sọ̀rọ̀ débi wípé ó ní ẹ́ iyì tó yẹ káwa fi máa gbé ìjọba adelé síta ká máa polongo ẹ̀ lórí page. Ó ní a dúró sẹ́yìn Sunday Igboho. Ó ní Sunday Igboho lèmi ń pariwo lójoojúmọ́ tí n bá ti ṣe ètò ẹjọ́. Ọjọ́ wo ni mo ti dárúkọ Sunday Igboho lẹ́yìn lórí page mi? Kó má bàa dìjà, kó má bàa dogun, kó má bàa dọ̀tẹ̀. Ìjọ́ wo ni mo ti dárúkọ ìgbẹ̀yìn lórí page mi? Ṣẹ́rípálá bòsí ló pọ̀ jù láàrin èèyàn wa. Ó lè mi pariwo Sunday Igboho lójoojúmọ́ lórí page mi. Ó ní kódà gan, ó ní grandpa gan. Ó ní grandpa gan ìgbẹ̀yìn gbẹ̀yìn pé òun kọ́kọ́ máa ń wo gbogbo àwọn fídíò grandpa pé èèyàn gidi ni grandpa. Onígbẹ̀yìn làwọn gbọ́ pé grandpa ti gbowó. Ṣó jẹ́ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ṣé ká sọ pé ẹlòmíì kú lórí ni? Torí kò tí ì yé mi. You just hear wọ́n sọ pé wọ́n ní pé gbogbo yín ẹ̀ẹ́dẹ̀ máa gbé kiri bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? Ẹni tá a dẹ̀ tó dẹ̀ ń send message yìí sí mi, tẹ́ ẹ bá wo ipa ẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀ lè rí. Ẹ lè rí kán nípa. Ṣé ráwọn tí ò nípa rárá yẹn, àwọn ló ń pariwo jù. Nítorí àwọn bàbá wa ti sọ wípé àgbà tí ó lómi nínú kan kò kí ń pariwo. Àgbá òfìfo ló máa máa dún worowóró kiri tí gbogbo ilé òde ní gbọ́ràn mọ́, tí wọn ò ní róorun sùn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ìṣe tẹ́ ẹ̀ ṣe nìyẹn, tẹ́ ẹ máa mórí èèyàn méjì tẹ́ ẹ máa fi gbára wọn. Tẹ́ bá ti forí èèyàn méjì gbára wọn tán, ẹ sún sẹ́yìn, ẹ pẹ̀yìn dà, ọ̀dàálẹ̀ dáálé nìyín. Tó bá di oníworo sí woro, ẹ pẹ̀yìn dà, ẹ wá máa wò wọ́n lọ́nkán. Ẹ máa wò wọ́n lọ́nkán. Ẹ̀yin lẹ máa wà for, ẹ̀yin lẹ máa wà against. The way tẹ ṣe ń switch gan, Bó ṣe ń paná tó ń tanná panpanpanpanpan gan kò lè switch tó ti yín. Lẹ́ni you want it, tomorrow you don't want it. You want people that are on the social media to follow suit. Where is it done? Tẹ bá rò wípé nǹkan tẹ́ ẹ rò rèé nípa Sunday Igboho, fine, adult ní gbogbo wa. Tẹ bá rò wípé nǹkan tẹ́ ẹ rò rèé nípa Onítìrí, ó dà bẹ́ẹ̀. But ṣé ìfẹ́ ilẹ̀ wa ló máa kọ́kọ́ síwájú àbí ìfẹ́ àwọn èèyàn wọ̀nyí? So tí Onítìrí bá ń ṣe nǹkan tó lè gba ilẹ̀ Yorùbá, nítorí wípé Sunday Igboho ni mo nífẹ̀ẹ́ sí, màá máa gbàdúrà kó Onítìrí fail. Tí Sunday Igboho bá ń ṣe nǹkan tó lè gba ilẹ̀ Yorùbá, torí Onítìrí ni mo nífẹ̀ẹ́ sí, màá gbàdúrà kí Sunday Igboho fail. Ṣé ọpọlọ wà nínú yẹn? And ìwọ tó o dẹ̀ ń gbàdúrà kẹ́nìkan fail fẹ́ nìkan, ẹnìkan ni kó jáwé olúborí, ìwọ ò ní nǹkan kan tó fẹ́ ṣe sí. Bàbá mi ayé gbó kìkì, ọ̀gá mi kan láéláé, àwọn tó gbé mi wá nìyẹn. Ẹ ṣeun bàbá mi, ẹ bá mi kí ìyá wa o. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ mi. The way tẹ́ ṣe máa ń switch èní yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Onítìrí, ẹ ti fìgbà kan pariwo Sunday Igboho. Ẹ̀yin nínú àwọn tó tún kúrò lẹ́yìn Sunday Igboho tó tún bọ́ sẹ́yìn Onítìrí, ọ̀pọ̀lọpọ̀ míì nínú yín tí ń gbónítìrí ṣépè. So you want people like me, èmi mi ò sọ̀rọ̀ tẹ other people, kémi náà máa ṣe bẹ́ẹ̀ yẹn. Iyì wo ló wà nínú yẹn? Ìbéèrè ni. Torí mo ní ìgbà tí nǹkan gbóná yẹn, olórí kódà wọ́n ní kí n má sọ̀rọ̀ lé lórí, kéèyàn má bàa pora ẹ̀mọ́ rẹ̀ bíi tiyín. I will not be answering so many comments. You know why? Because it's senseless to answer those comments. Mo béèrè ni, ó máa easy fún ọ̀pọ̀lọpọ̀ yín láti switch. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀ yẹn. Mi ò ní ṣe tèmi bẹ́ẹ̀ yẹn. Báyìí dẹ̀ ni mo máa ṣe nǹkan mi, kò yí padà ni. I am not for anyone and I'm not against anyone. Torí kí Sunday Igboho tó wọnú ìjàngbara la ti ń ṣe ìjàngbara. A dẹ̀ ti pariwo palanti apolongo títí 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 tí pé ẹ fi Sunday Igboho sílẹ̀. Kì í ṣe òun nìkan. Nǹkan bó ṣe máa ń rí nìyẹn. Àbí tó bá ní kán lọ pé bí ti rí wá bó ti ń rí rèé. When you cast all your hope, your faith, everything, you cast it on one person. Tí fumbleness bá wá dé láti bẹ̀, you want to kill yourself. You want to, o fẹ́ pa ara ẹ lórí, o ti lose hope láyé nìyẹn, torí pé ẹni yẹn tó ti lérò wípé ó máa dogun, ó máa dọ́gbọ̀n, kò lè di nǹkan kan mọ́. Ṣáà sọ. Asọ náà. Ẹni yẹn ní ó sọ wípé Grandpa Ọ̀rànmíyàn, ó yẹ kí gbogbo wa ti mọ bàbá Grandpa Ọ̀rànmíyàn, Adéyínká Òkúsẹ́yìndé, wípé Tinubu ni wọ́n ń ṣiṣẹ́ fún. Àbà àbà, ṣé nítorí wípé tí gbogbo wa ò bá ti jọ sùn, tá àti jọ korí síbì kan náà yẹn, ẹni bí làwa tá àjọ korí síbì kan náà pẹ̀lú yín. Bàbá yẹn ti ó náwó, ó nára, ó ná, ó ná, ó ná, ó ná gbogbo ohun tí ó fi ń jẹ́ òun.
Sínú struggle yìí tó sì tún ń ná lọ́wọ́lọ́wọ́. Òun ló fi máa ń sọ wípé ẹni tó yẹ ká sá fún, òun là ń súnmọ́. Ẹni tó yẹ ká súnmọ́, òun là ń sá fún. Mi ò wà against anybody. Tí ìwọ fúnra rẹ nínú ara ẹ bá ti mọ̀ pé ibi tó ń ṣiṣẹ́ sí ni pé ká gba ilẹ̀ káàárọ̀ oòjíire, it's all well and good. K'Olódùmarè jọ fún gbogbo wa ṣe ni. Gbogbo effort wa yẹn pátápátá. Gbogbo effort wa yẹn pátápátá, k'Olódùmarè jọ fún wa ṣe. Kó bá wa ṣe, kó fún wa ṣe. You cannot sit down. I'm not that kind of person. Tó bá yẹ pé mo wà láàárín gbogbo àwa tá jọ jókòó tí mo kàn ń pariwo lórí social media lásán, maybe bóyá I will feel disappointed at this level. But I'm not just shouting on the social media. I'm working towards whatever I believe in and want. So kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe tó lè jọ mí lójú because I know my efforts. Kò sí nǹkan kan tẹ́nìkan lè ṣe tó lè yà mí lẹ́nu because èmi gan fúnra mi gúdúgúdú lèmi náà, mi ò fìgbà kankan túra lẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kò wá mean wípé ká wá dọ̀tá ara wa. Ẹnìkan lòun fẹ́ bá òun fẹ́ gun ládà kóun tó dókè, ẹnìkan lòun máa fò ní, ẹnìkan lòun máa dọ̀fẹ́ ní, kí gbogbo wa ṣáà ti dókè náà ni. Ká ti débi tá à ń lọ. Ọ̀nà tá a máa gbà ó lè yọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ká ṣáà ti bára wa ń bẹ̀. Kó dẹ̀ ti jẹ́ wípé òtítọ́ ọ̀nù la fi ń ṣe. Èmi ò mọ̀ nípa tẹlòmíì o. Now, lórí ọ̀rọ̀ Gani ni wípé mo ti sọ pé ẹjọ́ là kọ́ ká tó kọjá. Gani, o ò mẹjọ́ rò. Ẹni tí ò bá sì ti mẹjọ́ rò kò lè mọ̀ jájà. Táyé máa fi parẹ́, wọ́n máa máa gbé ṣánlẹ̀ ni. O ò mẹjọ́ rò. Bó tilẹ̀ jẹ́ pé voice note tó ṣe láti 19 forógbómú gàrí ni, mo tún wá dá jókòó, mo tún wá ń dá gbọ́. Mo ní ṣàgbàlagbà náà dẹ̀ ló rojọ́ báyìí. Tó rojọ́ bọ́ ọmọ kindergarten. Ẹjọ́ tó rò kan, ọmọ kindergarten ò lè ṣe bẹ́ẹ̀ rò. Ṣé bọ́pọlọ wà lórí ẹ̀? Ṣé ó jẹ́ pé ojoojúmọ́ ojoojúmọ́ ẹnu ò kì í sì lára tiwọ̀? Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ṣọ́rọ̀ wà ń bẹ̀ yẹn? Torí kò tí ì yé mi. Ó fi 17 minutes, ó fi tó ẹjọ́ tó jẹ́ pé nínú ẹjọ́ tí ìwọ gan ń rò gan, ó rò síra ẹ lẹ́sẹ̀, ó dera ẹ mọ́lẹ̀. Nínú ẹjọ́ tó ń rò, ṣọ́rọ̀ nìyẹn? Ṣọ́gbọ́n wà nínú yẹn? Nínú ẹjọ́ tó ń rò, nínú àwọn ẹjọ́ tó ń rò, tó bá jẹ́ wípé ibi tí nǹkan ti ń ṣiṣẹ́ ni, níbi tó fi ń wà ni. Kò yẹ kó máa rìn kó máa yan fanda níbi tó ti ń rìn yìí. Ọ̀rọ̀ tó ti ń sọ lọ, tó ń sọ lọ, táráyé bá ti ẹ̀ fẹ́ gbà ẹ́ gbọ́. Ṣé ibi tó o sọ̀rọ̀ dé fúnra ẹ o, ó yẹ kó o jókòó kó o gbọ́ voice note yẹn fúnra ẹ. Ibi tó o sọ̀rọ̀ dé gan, àwọn èèyàn gan máa wò wípé ó máa níbi tó o sọ dé, táwọn èèyàn máa ní mẹ́ẹ̀ẹ́, òpònú wo ló sọ̀rọ̀ yìí? Ẹjọ́ là kọ́ ká tó kọjá because you are angry. Téèyàn bá ń bínú, èèyàn kì í sọ̀rọ̀ because wàá ṣì sọ. Téèyàn bá dẹ̀ ń sọ̀rọ̀, kò yẹ kéèyàn bínú torí àwọn ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu ẹ̀ ò ní dáa. Ó lè padà kó bá wọ̀ gan fúnra ẹ̀.
Ìwọ náà wo ibi tó ti ń mú bọ̀ lẹ́sẹẹsẹ, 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 ó ti ń sink bọ̀ díẹ̀, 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 díẹ̀. Ó dẹ̀ dáàrin méjì, ó dẹ̀ bá gbogbo ẹ̀ jẹ́. Mi ì need àti analyse ẹ̀, ó wà lórí fóònù mi bí, but mi ì ní play ẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa pé notorious apààyàn ni Sunday Igboho. Gbogbo ètò sàn dùn. Ṣé o rí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ọ̀rọ̀ ilé ayé yìí, ọ̀rọ̀ ayé gan ò yé ayé fúnra rẹ̀. Gbogbo wa mọ̀ wípé olóṣèlú ni Sunday Igboho ń ṣiṣẹ́ fún. A mọ̀, kò ń ṣèwọ ló máa sọ fún wa pé ẹja ló wà nínú sardine. Àwa mọ̀ wípé níbi tó ti ń ṣiṣẹ́ fún wọn yẹn, one way or the other, ẹ̀mí lè ti tọwọ́ ẹ̀ bọ̀ dáadáa. A mọ̀, torí bí ìṣe àwọn olóṣèlú nìyẹn. Ìṣe àwọn olóṣèlú nìyẹn. A mọ̀, kì í ṣèwọ ló máa sọ fún wa. Ṣùgbọ́n gbà tó sọ wípé òun máa jà fúnlẹ̀ káàárọ̀ òjìrè yẹn, tó dẹ̀ jẹ́ pé òun gbẹ ẹni tó máa ràn wá lọ́wọ́ tí ń gbẹ wá tipẹ́tipẹ́. Tá a dẹ̀ pè wọ́, pè wọ́, pè wọ́, pè wọ́, pè wọ́, pè wọ́, tó ya dítí kalẹ̀ tó ò dá wa lóhùn. All of a sudden, a dẹ̀ gbọ́ tó dá wa lóhùn. Ṣé bẹ́ẹ̀ ni tó bá kú ni kù là bá jayé. Ẹni tó kùn wá kù táwa rí nìyẹn gbà yẹn. La ṣe ṣe kí ni la ṣe gbárùkù tì. Tó wá ń sọ, ó pa lágbájá, ó pa tàmẹ̀dò, ó pa kòkò bàbá aṣáṣun, ó pa làkàṣègbè. Jọ̀ọ́ Gani Adams, ṣé wàá wá sọ mélòó tí ìwọ ti pa fún wa? Àbí wàá sọ pé ó pààyàn rí? Torí etí wa ti kún, àwa gan gbọ́ rumour. Bí rọ́bò òótọ́, bí wọ́n ṣe ń gbọ́ rumour náà làwa ń gbọ́ tìẹ. Mi ò sọ pé ká pààyàn dà o. Mi ò sọ pé bóyá ìgbà tí Sunday Igboho ń ṣiṣẹ́ fólóṣèlú bó ṣe lọ ń bá wọn ṣe, ṣó ti yé yín? Ìyẹn tó bá ṣe o. Mi ò sọ pé ó dà o. Mi ò sọ pé ó pààyàn ó ṣe dà o. Torí ẹnu aráyé lẹbọ, ẹ máa sọ pé, "Ah, nítorí Sunday Igboho pààyàn, torí ó ń jàjàǹgbara ní ìsìn Òṣàtọ́lá ti wà lẹ́yìn ẹ̀." Gbogbo ohun tá a bá ṣe láyé yìí, òun ló lẹ́san. Bá a ṣe eré, ẹ̀san á dé. Bá a ṣe tó kù díẹ̀ káàtó, ẹ̀san máa wà, kì í ṣèpè. Báyé yìí ṣe wà design ni. Àwọn kan ní karma is a bitch, bitch gidi ni. Tí Sunday Igboho náà bá ti ṣẹ́ èèyàn lórí tó, ó kó òun àtorí ẹ̀, àtẹlẹ́dàá ẹ̀, àti karma. Torí karma máa bá everybody pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ìwọ tí wọ́n wá rí tẹni mọ̀ ọ́ wí, tó fàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ibà mélòó lẹ́yìn tí mú balẹ̀ rí? Èèyàn mélòó lẹ ti rán pé kán lọ silent èèyàn mélòó? Ṣé máa wá sàn yẹn náà fún wa? Torá a gbọ́ àwọn kan, bẹ́yìn ṣe gbọ́ tiwọn, àwa gbọ́ tiyín. O tún wá ro ẹjọ́ yẹn, ó ti ń dùn bọ̀, ó ti ń dùn gbọ́ sétí bọ̀. O wá sọ débì kan, olóhùn ló pa lágbájá, o ní ṣùgbọ́n wọ ò ní proof. O ò rárí dájú ẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́. Ṣọ́rọ̀ nìyẹn. Tó bá wá jẹ́ lóòótọ́ ló sọ, nǹkan tó sọ yẹn, tó bá jẹ́ lóòótọ́ bó ṣe rí nìyẹn, elétò òdìbò ẹ káàbọ̀. Tó bá jẹ́ pé bó ṣe rí gangan nìyẹn, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Sunday Igboho ló yanjú ẹni tó sọ yẹn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìgbà tí wọ́n máa wá ba ọ̀rọ̀ jẹ́ lórí social media, lórí ibi tẹ́ ẹ ti jọ ń pè wọlé tó ń record ara yín, ó wá sọ pé wọ́n ò sure, ṣùgbọ́n ẹ gbọ́. Ó dẹ̀ wá sọ ní public. Ṣé ìwọ náà, nǹkan tí wọ́n gan ṣe yẹn, ṣó mú ọpọlọ dání? Ṣé táwọn ọmọ ẹ tó o bí tó bá dàgbà, tó bá gbọ́ voice note yẹn, tó wọ́n sọ náà ní sọ pé daddy ṣé, because ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀ ọpọlọ ẹ tún máa kú sí i.
Because nígbà tó ọpọlọ ẹ ò jí pépé ní èjì yìí, mi ò mọ bọ́pọlọ ẹ ṣe máa rí tó o bá ti dàgbà. Ẹjọ́ là kọ́ bá ká tó kọjá, o ò mọ ẹjọ́ rò. O rojọ́, rojọ́, rojọ́ títí o rojọ́ síra ẹ lẹ́sẹ̀, o rojọ́ para ẹ. Nítorí wàdùwàdù tó o fẹ́ fi jádà lórí ìkọ́. Sórí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ọ̀rọ̀ ẹ, ó dàbí ọ̀rọ̀ gbogbo àwa tá wà lórí social media ni. Àwọn kan dé bá mi lórí social media, mo dé bá àwọn kan lórí social media. Àwọn tí mo dé bá lórí social media, inú dùn, inú wọn dùn sí mi o, inú wọn ò dùn sí mi o. Lálálá ńlálá. Àwọn tó dé bá mi tí wọ́n tún níyì jù mí lọ, tí wọ́n tún lógo jù mí lọ, tí wọ́n táyé tún ń fẹ́ tí wọ́n jù mí lọ. Lálálá ńlálá. Torí mi ò lè sáré tírélà kọlu kẹ̀kẹ́, àbí báwo lọ ṣe ń pè mí lè sáré kẹ̀kẹ́ kọlu tírélà. Òun làwa ń bá wọ sọ pé kí ìwọ náà ṣe. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ẹni máa buyì kún mi, á buyì kún mi. Ẹni sì máa bú mi, ó bú mi tó. Ṣùgbọ́n wọ́n ní wípé ní gbogbo nǹkan tí a bá ti ń ṣe nílé ayé yìí, tí ẹ̀rí ọkàn wa bá ti ń dá wa láre, àbùṣebùṣe. Ó wá sọ̀rọ̀ o, ó sọ yẹn lọ o, ó wá sọ wípé ẹ, lágbájá dowó, tàmẹ̀dọ́ gbowó, làkàṣègbè gbowó. Ìgbà tó máa fi dárúkọ owó ọ̀hún náà, mi ò rí. 25 million, àbí èló ló pè? Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí, 25 million. Làwa mélòó máa pín oje? Mo béèrè ní o. 25 million fáwa mélòó láti fi ṣe kíni? Kí la fẹ́ fi rà? Odindi 25 million fúnra rẹ̀, ṣó kọ́ ilé tó ń wùyàn? Àwọn ilé àrídómi ẹnu ṣó kọ́? Oh, 45 million ni. Ẹ bẹ́ẹ̀ jọ, 45 million, 50 million ni. Mélòó, èló ló wá sọ báyìí torí kò yé mi. Èló ni 50 million? Èló ni 50 million? Àwa mélòó ló dárúkọ nínú voice note yẹn? Sunday Igboho, igbá àwo, kòkó bàbá àṣà. Torí kò kàn mí gbogbo àwọn tó dárúkọ yẹn kò kàn mí. Tó fi mú ẹ̀mí. Èló la fẹ́ pín? Ó dárúkọ bí at least five or six people. Mélòó, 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 èló, èló la fẹ́ pín? Ṣé iye tí wọ́n fi ń ba ayé àwọn àrọ́mọdọ́mọ ẹ jẹ́ nìyẹn? Iye tí wọ́n ń gbà. Tán sọ pé o gbowó nígbà Jonathan, o kó jẹ. Abájọ táyé ẹ̀ fi polúkúmuṣu. Àwọn ẹ̀rún owó ló fi ń ba ayé ara ẹ jẹ́ kiri. Ṣé irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn? Because ọkọ tó bá ń yan àlè lójú méjèèjì ló máa máa fojú pé ìyàwó òun náà ń yan àlè. Ló máa ní ò ní jẹ́ ká kan ọmọbìnrin yẹn balẹ̀, ló máa máa lọ, ló máa máa bọ̀, tó máa máa ṣọ wọlé lọ, ṣọ wọlé bọ̀, because ó máa máa rò pé nǹkan tóun náà ń ṣe lobìnrin yẹn ń ṣe. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Èèyàn mélòó ló dárúkọ wo wá jọ wá kóríjọ pọ̀ lọ lórí 50 million? Ṣé iye tó ń fún wọn nìyẹn táyé ẹ fi dàrú, tó ò dẹ̀ mọ ibi tí o máa gbégbé sí ayé ẹ gbà mọ́? Iye tó ń fún ẹ nìyẹn tá a fi ń pè ẹ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó ò lè jẹ́ wa níbi tó o joyè sí, o ò lè ṣe bó ṣe yẹ kó o ṣe. Ṣé iye tí wọ́n ń gbà nìyẹn tó di ń dàbí ẹni wípé ọ̀sán ẹ ti nìkan má alẹ́ ẹ ò padà ṣúọ̀ bá ṣe ń wò yìí? Ṣé iye tí ìwọ ń gbà nìyẹn tó fi ń dalẹ̀ nìyẹn? Because I can only imagine. Ẹranko ló máa ń rò wípé gbogbo èèyàn dàbí ẹranko bíi tòun.
Ẹranko ló máa ń wò wípé gbogbo ayé ẹranko náà níbi tòun. Níjọ́ kìíní àná tí kan láwọn boys ẹ wá sọ̀rọ̀ sí mi lórí social media pé mi ti gbowó lèmi ṣe ń ba orúkọ tí wọ́n jẹ́, tí mo fi mọ́bẹ jáde ńjọ́ náà, tí mo fi búra. Ṣé ẹ rántí pé kó gùn pa mí tí mo bá ṣe bẹ́ẹ̀? Pé kí n má kíje. Èmi mà rí o, mi ì tí ì kú. Ìdẹ yẹn làwọn boys ẹ wá ń pè mí, tí wọ́n wá ń bẹ̀ mí pé ọ̀rọ̀ tí mò ń sọ lórí Sunday, lórí Gani Adams, pé kí n jọ̀. Wípé ṣé mi ò mọ̀ wípé Gani ló máa fi mí joyè ni? Mo fẹ́ rẹ́rìn-ín yó. Ọkọ mi gan ló gbé call yẹn gbà yẹn, mo fi máa ń lo fóònù ọkọ mi fi ṣe calling show. Àṣẹ bàbá mi Olóyèdé àtẹ̀yìn náà. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá dalẹ̀ ilẹ̀ Yorùbá, including me, kí ilẹ̀ kó kánjú béèrè ẹ̀mí wọn. Ìyá àgbà mi máa ń sọ kinní kan pé tí èèyàn bá jùlọ, èèyàn jùlọ. Àgbàlagbà ò kí ń ṣe kí ló báyìí wá. Mi ò lè ṣe nǹkan tó jẹ́ wípé tó bá di níjọ́ iwájú, wọ́n wá kó wa jọ pọ̀ síbì kan, wọ́n á ní ká wá búra, mi ò ní lè búra. Ah, mo ti jù yẹn lọ. Mo ti jù yẹn lọ. Ìgbà yẹn, orí fóònù ọkọ mi lẹ máa pè sí àwọn ọmọọṣẹ́ eléyìí tó pupa tó rí sọ̀rọ̀ yẹn. Òun ló ń ṣe Odùduwà journey. Tó ń sọ wípé, ẹ, ìyàwó yín, ṣẹ mọ̀ wípé, Ààrẹ Ọ̀nà Kakanfò ló máa fi wọ́n joyè níjọ́ iwájú. Ó yẹ wèrè wo lẹ̀ ń pín kiri. Àwọn tó fi joyè, àwọn dà? Mi ò tí ì rí wọn lórí ìdúró. Àwọn set àwọn tó fún lóyè, mi ò rí wọn. Mi ò, bí Olódùmarè sì ṣe ń gba ìwúre mi lọ́wọ́ tí ìwúre mi ò tí ì gbà délẹ̀délẹ̀, tí mo sì mọ̀ pé ó máa gbà délẹ̀délẹ̀, mi ò lè dúró kán dúró sẹ́gbẹ̀ẹ́ mi, kò possible. Kì í ṣe tìgbéraga. Wọn kàn sí ní nọ́mbà ni. Because mo rí wọn, wọ́n dàbí nǹkan tó ti parẹ́ máyé lára. Mo ti sọ fún yín pé ní ilẹ̀ Yorùbá yẹn, ẹ̀yin kọ́ lẹ máa fi mí joyè. Arákùnrin yẹn fẹ́ disturb phone call ọkọ mi pa. Ó fẹ́ bẹ̀ pa. Kò sí ní tí ò sọ tán nípa pé kí n fi ẹ́ lẹ̀ yìí náà ni. Wọ́n kàn dá sí ẹ lára ń pé wèrè, jẹ́ kó máa bó ṣe ẹ lọ. Mi ò wá ṣe ètò yìí wípé mo wá ń defend pé mo gbowó àbí mi ò gbowó. Ìyẹn ò kàn mí. Torí ọ̀rọ̀ dọ̀tí nìyẹn lọ́dọ̀ tèmi. Ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀, ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí, ọ̀rọ̀ tí ò yẹ ká ti yẹ mẹ́nubà débi tí èèyàn máa sọ táráyé máa bá wa gbọ́. Òun lọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n mo wá ṣe ètò yìí torí pé àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé ọpọlọ wọn ó sún. Tó bá sún sẹ́yìn, ìbá dáa. Òun ló wà lábẹ́ ẹsẹ̀ wọn tí wọ́n fi ń rìn lójoojúmọ́. Òun ló wà lábẹ́ ẹsẹ̀ wọn. Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ rìn ni. Gani, mo ti sọ fún ẹ nígbà yẹn wípé tó bá fẹ́ bínú sí Sunday Igboho, èmi ń tèmi, ṣe rí bí mo ṣe wà yìí, nǹkan tó kàn mí kan Sunday Igboho ní ìjàngbara ilẹ̀ Yorùbá. Ó ṣáà rí gbogbo àwọn Mùsùlùmí tí wọ́n ń fà lọ́tùn, tó ń fà lósì, tó ń bu lọ́tùn.
Ọ̀kan lọ́mọ àbí kí ló ń porúkọ ẹ̀? Èmi ò lè dá sí yẹn. Torí pàdí ni wọ́n. Ṣó ti yé ẹ? Gbogbo àwọn kan lọ́mọ kinní kan wọ́n bú Sunday, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn because àwọn lọ́jọ́ mọ́ tọ́jọ́ sì ti lè fi jó, àárín wọn lọ́jọ́ wà yẹn. Nǹkan tí ò bá ti sí lára Yorùbá Nation, tí ò ti sí lórí agenda ilẹ̀ káàárọ̀ oòjíire tá a jọ ń sọ yìí, tó ti di pé bóyá wọ́n ń de oníworo sí woro láàárín ara wọn. I don't care. Wọn ò bá àfọ̀npọ̀n rí Sunday Igboho lórí social media, kò kàn mí. Torí ẹjọ́ mọ ohun tẹ́ ẹjọ́ sí láàárín ara yín, tó bá ti rí Sunday Igboho, àárín wọn ló ti máa rí. Saheed Shittu gbogbo wọn. Saheed Shittu bọ́ síta lẹ́nu kó bẹ̀rẹ̀ sí ní bú Sunday Igboho gbogbogbò. Ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n lọ́jọ́ mọ ohun tọ́jú ṣe láàárín ara wọn. Tó bá ti dọ̀rọ̀ oníjàǹgbara, ó lè rí mi tí máa dá sí. Òun ló jẹ́ kí n dá sí tiẹ̀ lẹ́ngbà yẹn. Gani. Ọ̀rọ̀ jàǹgbara ló jẹ́ ń dá sí tiẹ̀. Tó bá jẹ́ pé mo rí wípé personal beef ni láàárín ìwọ àti Ìgbòho, mi ò ní dá sí i rárá. Mo ti ń sọ̀rọ̀ sí ẹ kí Ìgbòho gan tó sọ̀rọ̀ pé Ìbà Gani. Ọ̀rọ̀ tá máa wá ní kẹ́ wá interview yín lójoojúmọ́, tẹ máa máa sọ pé Yorùbá ò ṣe é jà fún Yorùbá. Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ̀là. Àwa táwa ń sọ̀rọ̀ Yorùbá yìí, àìmọye ohun tí ọmọ káàárọ̀ oòjíire ti fojú wa rí. Ẹlòmíì ń gbàdúrà nínú ilé ẹ̀ tó sì jẹ́ ọmọ káàárọ̀ oòjíire pé kí n kú lójoojúmọ́. Ṣé màá wá torí ẹ̀ sọ pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire ni ò fẹ́ mi fún rẹ̀ ni? Abẹni tí ò bá ti ní nǹkan ṣe tó ń dá parí oṣù, òun là ń bá ẹ pò, Gani. Ìwọ bọ́ síta ní èní yìí kó o wá sọ fún Sunday Igboho wípé, ah, Sunday Igboho, o fẹ́ bàjá nítorí ìgbà tẹ́jọ́ ń ṣe pọ̀ kinní kan kinní kan. O ò bá rí lójú títì kó fa láṣọ ya kọ̀ọ̀kan mi, tóun náà bá ti dúró kẹjọ fara yín, kẹjọ lura yín perplex. Kí ló kan rú àwa yìí? Kò kàn mí. Torí ìgbà tẹ́jọ́ ń ṣe tó jọ ń dùn, mi ò sí ń bẹ̀. Ìgbà tó dẹ̀ ti di pé kò dẹ̀ dùn láàárín ara yín, tó ti di oníworo sí woro tó, Ọlọ́run á bá yín yanjú ẹ̀ ni. Ṣó ti rí wípé mo máa ń choose ìjà mi gidi gan? I don't fight any war. Mi ò kí ń jogún enemy. I don't inherit people's enemies. Sórí nǹkan tí wọ́n ní ẹni tá a bá ń bá nájà la máa wojú ẹ̀. Nǹkan tèmi àti ẹ jọ ń pò ní ọwọ́lọ́wọ́ tá a jọ ń ṣe ọjà tá a jọ ń ṣe pé a fẹ́ rà, a fẹ́ ṣe, a fẹ́ máa tà yẹn. Anything aside that, àmọ́ ni kò wá ara ẹran. It's none of my business. It is none of my business. Mo rí wípé ìjà tó ń bá Ìgbòho jà nígbà yẹn, ìjà ìlara ni. Ìjà kẹ́ni má ní ni. Ìjà ẹni tí ò ní ṣe, tí ò sì fẹ́ kẹ́ni tó fẹ́ ṣe ṣe ni. Ìwọ yìí dẹ̀ láti kọ́kọ́ pé àporí ẹ títí, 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 àporí àparò títí, títí fọ̀wé ẹ kò jáko. Àmì ẹ ò mì. Kò sí ohun tá a ṣe fún ẹ tán. Bóyá ẹbọ ló ń gbà ni kò sí ìta àrò tán. Orí ẹ ò padà gbẹbọ, ọmọ àlè. Ó padà ń yí, ó ń yírùn ní bí ẹni kọ́ lí gbé. Gbogbo interview tó ń ṣe fún ẹ, ọ̀rọ̀ kan ló ń jáde lẹ́nu ẹ, ò padà yóò padà. Nígbà tó wá rí Ìgbòho títì, ó bẹ̀rẹ̀ sí ní kéyín sókè, ara ń ro ẹ. Ara ń ro ẹ. Ó bẹ̀rẹ̀ sí ní kérora lórí ohun tó jẹ́ wípé ìwọ gangan la kọ́kọ́ pè, ó dá wa lóhùn ni nà. Bá a ṣe wá jẹ̀bi ẹ kò yé mi títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Tó wá sọ pé àwọn kan Sunday Igboho ló ń ṣiṣẹ́ fún. Excuse me. Tí gbogbo èèyàn bá ń sọ pé lágbájá ń ṣiṣẹ́ fẹ́nìkan, tàmẹ̀dò ń ṣiṣẹ́ fẹ́nìkan, ìkàkà ṣe. Tẹ́ bá fẹ́ pe Òṣàtọ́lá, ẹ sọ pé ilẹ̀ Yorùbá ló ń ṣiṣẹ́ fún. I'm not that blind. I'm not sick in the head bíi tiyín. Tẹ́ máa máa rò wípé is either one person or no person. Mo ti sọ lórí ètò mi times without number pé nǹkan tí mò ń ṣe yìí, mò ń ṣe nítorí àwọn àrọ́mọdọ́mọ mi ni. Tó bá tiẹ̀ sọ pé tèmi pọ̀ jù, bó ṣe wá fẹ́ sọ pé tèmi pọ̀ jù lórí àwọn ọmọ mi, kò tí ì yé mi. Torí pé káwọn ọmọ mi kán lè ní sane society. I don't think that is too much for me to do. I no think say that one no be my duty. I'm not doing it because of anybody. Yes, tí n bá rí èèyàn kan tó fẹ́ ṣe lénìí tó dẹ̀ tún jẹ́ pé nǹkan tá a fẹ́ ṣe yìí náà lòun náà fẹ́ dùn. So well and good, àtijọ́ di business partner nìyẹn, àbí kí ló máa ń pè? Bí tèmi ṣe rí nìyẹn. But nítorí wípé ò rí mi kí n wá máa gbẹ́jù kọ ẹnìkan lórí kí n máa gbogbo ìtẹ́tí sọ dàdàbàṣà lọ́wọ́ ara yín yẹn, ta ló máa bá yín ṣàbàṣà? Ta ni? Ta lẹ expect kó wá ṣàbàṣà pẹ̀lú yín? Mi ò ń ṣalábàṣà. Nítorí wípé tí n bá fẹ́ jẹ́ alábàṣà gan, àwọn tó wà láround mi, àwọn tó surround mi gan ò ní jẹ́ ń da alábàṣà. Torí mo ò bẹ́ni bú rìn, ẹni re ni mò ń bá rìn. Àwọn tó ta sánsán láwùjọ. Wọ́n lè má jẹ́ ìlúmọ̀ọ́ká o, ṣùgbọ́n bó ṣe rọra wà yẹn, ẹni iyì ni wọ́n, tí wọn kì í ṣe ẹni ẹrọ̀fọ̀. Kò sí iye, mo máa ń sọ láti ìbẹ̀rẹ̀ ìjàngbara fáwọn tó bá bá mi bẹ̀rẹ̀ nígbà náà pé gbogbo àwọn èèyàn máa ń sọ slang kan pé everybody have their price. Yes, of course I have my own price. Kí ni price mi ní ìjàngbara? Tó bá ti fún mi nílẹ̀ kóòtù òjòrè, that is my, you've paid me. You've paid me off. Èmi ò ní gba owó tí àwọn àrọ́mọdọ́mọ máa máa gbé mi ṣépè níjọ́ iwájú. Táyé àwọn àrọ́mọdọ́mọ máa máa polúkúmuṣu níjọ́ iwájú. Èmi ò ronú tèmi. Èní máa tán. Ọ̀la máa tán. Ọ̀la, ọ̀la, ọ̀la yìí ńkọ́ tó jẹ́ àwọn àrọ́mọdọ́mọ tèmi ń bí lẹ̀. Abiyamọ lèmi. Èmi ò ń ṣe Kàsíìmù alájẹmọ́bírà tó máa jẹun títí tó máa jẹ tàlámọ̀rí ẹ̀ mọ́, tó máa jẹun títí tó máa jẹ tàwọn àrọ́mọdọ́mọ mọ́, tí ò ní ronú tiwọn lẹ̀. Gbogbo ohun tí mo bá ń ṣe pátápátá, mo ń ṣe nítorí ọmọ ni, torí àrọ́mọdọ́mọ ni, nítorí ọjọ́ iwájú ni, torí ìgbà tí mi ò ní sí mọ́ ni. Inú àwọn kan máa dùn, inú àwọn kan máa bàjẹ́ nígbà tí irú èmi yìí ò ní sí mọ́. Inú ẹ̀yin tẹ́ máa dùn ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín á sọ pé wèrè ọmọ ti bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ikú mi ò yá lásìkò yìí. Bó ti ẹ̀ wù mí gan kémi gan lọ sinmi. Ṣùgbọ́n pé ètò ni, kì í tásìkò. Àsìkò tí ò tí ì wá tó yẹn, a jọ máa fà á, ó jọ máa tóra wọn ni. Torí ẹ̀rọ òògùn ẹ̀ ṣe. Ó dàbí ìgbà táwa ń kékeré tá a máa sọ pé you can't do more than a church rat. Gani máa kọ́ bó ṣe ń rojọ́. Ó ní ìdẹ̀gan. Gbogbo ọ̀rọ̀ tó sọ pẹ̀lú 17 minutes yẹn, ò ń tó bọ̀, ò ń tó bọ̀ fúnra ra ẹ ló bàjẹ́. Tó bá dẹ̀ ti sọ tiẹ̀ tán, àá fẹ́ kúwọ náà wá sọ tiẹ̀. Torí gbogbo ohun tó sọ yẹn náà làwa náà mọ̀.
Bó ṣe é ṣe kó jẹ́ òótọ́. Nígbà tójú wa ò ká, ìwọ gangan fúnra ẹ tí ẹ ń kọ́. Òun là ń bá ẹ sọ. Ara ẹ sì kò tọ́ ọ̀rọ̀. Kò sí bó ṣe lè bá ẹ sọ sí. Tí ẹ ló máa ń yí ẹ, ó ní ìgbéraga kú. Ó ní ká fojú tẹ́ńbẹ́lẹ́kún èèyàn, kí èèyàn má jọ tẹ́ńkọ́bọ̀ lójú èèyàn, ó ní bàjẹ́. Ó ní bàjẹ́, kò sẹ́ni tó jọ ẹ́ lójú ìwọ náà kí ní rán òun torí ó dúdú, ó dúdú kò ní gbàṣẹ́ yìí. Ó dúdú họhọhọ ni. Kí ló dé? Ìtírú ẹ̀ gan bá lo cream kò lè padà ṣiṣẹ́ lára ẹ̀. Ó ti pọ̀ jù. Kàkà kó o túnra ẹ ṣe, o tún bá ara ẹ jẹ́. Fúnra ara ẹ náà ni. Fúnra ẹ ni. Tá bá tiẹ̀ sọ pé àwa gan ní wàhálà, a ní wàhálà ìjọ̀gbọ̀n wa pọ̀. Ìwọ ńkọ́? Káráyé tí ẹ̀ tó panupọ̀ láti gbé èèyàn ga, láti tún orúkọ èèyàn ṣe. Ṣé bí èèyàn gan fúnra ẹ̀ ló máa ti gbé, ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ níbi tó ti wúwo. O ò fẹ́ gbé nǹkan kan. Bó ṣe ń gbìyànjú láti gbéra ẹ̀ báyìí, ò ń gbéra ẹ̀ ṣánlẹ̀ ni. Bó ṣe ń gbìyànjú láti gbéra ẹ̀ ga báyìí níbo irọ́ ni. Lálá tó ròkè ni ó padà nalẹ̀ ni. Nígbà tí ìwọ gangan fúnra ẹ ti dájú ara ẹ̀, kí ló tún kù? Fúnra ara ẹ ló ń dájọ́ ara ẹ̀. Wèrè fẹ́ ká pa ìtọ́ sápamọ́ ìyá òun lórí. Èmi ò rí sọ jù báyìí lọ. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbọ́rọ̀ tẹ máa máa gbọ́, wọ́n sọ pé wọ́n ní pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n ní pé. Ẹ tẹ̀lẹ̀ o. Ẹ tẹ̀lẹ̀ dáadáa. Ẹ má tètè máa ṣe nǹkan tẹ máa máa dọjọ́ iwájú tẹ máa máa sọ pé à, k'Ọlọ́run dáríjì mí. Ah, èmi náà bá wọn ṣe báyìí nígbà yẹn, k'Ọlọ́run dáríjì mí. Ẹ̀rí ọkàn ni o. Kò ní jẹ́ ẹ gbádùn. Ẹ̀rí ọkàn. Àdẹni, bẹ́ẹ̀ ni o, bàbá mi Olóyèdé, ká má ì tí ì sọ̀rọ̀ yìí náà ni. Wà lọ máa gbá àwọn ìyá oníyàá jáde kán máa ṣépè fún ẹ. Èpè dẹ̀ ló, ojoojúmọ́ dẹ̀ lè pè ń jà wọ́ sí i. Kàkà kó rọ̀ lára ẹ, ó le burúkú burúkú sí ni. Rá Èkìtì, ẹ káàbọ̀. Mi ò ní sọ jù báyìí lọ. Torí mo ní a lot of things mo fẹ́ ṣe. Mo tún ní ètò míì tó yẹ kí n ṣe, but màá máa wò títí alálẹ́, títí ọwọ́ alálẹ́, bóyá màá ṣe ètò mi. Because there is a lot of ètò, but mo busy. Mo busy gidi, gidi gan. Mi ò ráyè. Ayè ò sí. I love you all.
Ẹ̀yà lé mo mú wá o, àdàbà mo mú bọ̀.
Ah.
Inú bíbí n ò fi ṣe.
Ìtọ́ fẹ́ sá pamọ́ mi lọ́fun ni. Ẹ ṣeun bàbá mi Taofeek Alani. Ẹ ṣeun.
Orí adé tí wàá bí wàá pẹ̀lẹ́ tí ń ṣaya Ọ̀rúnmìlà ní mo pè é.
Àlàáfíà, àlàáfíà.
Àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá, àlàáfíà fọ́mọ Oòduà, àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá. Oòduà.
Oòduà o.
Oòduà tẹ̀wọ̀n rọ̀ bójú ayé.
And you too, bàbá mi Múyìwá. Ọ̀rọ̀ ọmọ Yorùbá.
Ẹ má jẹ́ ká wòra wa níranjú.
Kó má lọ pẹ́. Kò tiẹ̀ ní pẹ́ mọ́ wa lára láṣẹ Èdùmàrè.
Ẹ má jẹ́ ká wòra wa níranjú kó má lọ pẹ́.
Bàbá pẹ́ lórí mi.
Eṣinkéṣin a máa bá ní níbẹ̀.
Ẹ má jẹ́ ká wòra wa níranjú kó má lọ pẹ́.
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Ọ̀yọ́ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ
Mọdákẹ́kẹ́ abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ
Òṣogbo Ìlọrin abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ
Ògbómọ̀ṣọ́ Igbó Ọ̀rà abẹ́ sùn o.
Ìyá ẹ, bàbá Bímbọ́lá, ẹ káàbọ̀.
Ẹ̀gbá Ìjẹ̀bú abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ
Èkó Àwórì abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ
Oǹdó Èkìtì abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ dìde.
Yewa abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ dìde.
Ìlọrin abẹ́ sùn o.
Oòrùn ò dára lásìkò yìí ẹ dìde.
Àjèjì ọwọ́ kan ò gbárù dórí, àgbájọwọ́ la fi ń sọ̀yà, òṣùṣù ọwọ̀ nígbàlẹ̀ ẹ máa jẹ́ ká pawọ́pọ̀, ká lè bẹ̀m̀bẹ̀lẹ̀ fún Kálọ̀tẹ̀ wọlé o.
Ẹ jẹ́ ká fọwọ́pọ̀. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ó yá lọ.
Kálẹ̀ níbí ni wọlé o.
Ẹ jẹ́ ká fọwọ́pọ̀.
Àrìnpọ̀rẹ́ ń jà méjì oníyà, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ìfẹ́ dákun fẹ́ràn Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ dákun máa gbàdúrà fọ́yọ́. Ọ̀yọ́ máma yọ Ìjẹ̀ṣà sílẹ̀ o. Ìjẹ̀ṣà yọmọ
Ìjẹ̀ṣà ló ẹ̀gbá o, Ẹ̀gbá gba Ìlọrin mọ́ra.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Ká fìmọ̀ ṣọ̀kan o. Mo lè jáde léraléra léni o, ẹ ṣàforíjì mi. Torí ètò tí mo fẹ́ ṣe ó ti ya kíá jù. Wọ́n dẹ̀ ní kẹ́ máa ní. Rélùwé mi dé o. Rélùwé dé o. Rélùwé ti dé o. Ìbáròǹgẹ̀ nẹ́nẹ́nẹ́nẹ́. Ifá ti dé o. Apẹ̀tẹ̀bí dé o. Ní sùúrù, ní sùúrù. Ní sùúrù. Ní sùúrù. Júùsù ló kọ́kọ́ rí. Ó ń bẹ lẹ́yìn mi o. Ẹ yá máa jó. Ó ń bẹ lẹ́yìn mi o. Ṣó. Ebà ẹ máa nìṣó. Ó ń bẹ lẹ́yìn mi o. Ó ń bẹ lẹ́yìn mi o. Ẹ máa nìṣó. Ọlọ́run, mo lè ṣètò mẹ́ta léraléra báyìí. Mo ti jẹ program, mo ti pọ̀ jù. Màmá Oríkì, mo wí tèmi o. Màmá Oríkì, mo wí tèmi o. Ìyá Ayọ̀dèjì, mo wí tèmi o. Ìyá Ayọ̀kúnlé, mo wí tèmi o. Mo Yorùbá èwo lẹ́ṣẹ̀ o tó dúdú alókè òkun. Ó yá máa jó. Olórógun òtítọ́, ó yá. Ó yá, shake. Ẹ wọ́n lé ọ lẹ́yìn, wọn ò ní ẹ bá béwu ń lọ níwájú. Ewu àfòyà. Ọmọ òrìṣà, love you. Mm? No, don't worry. Use tissue, then you sit down. And use water to clean it later, okay, mommy? Àrò bí kárọ́kú, ìwà àyà òkú kì í bòkú lẹ́rù.
Báyé bá ń gbé ọ, bí ọlá kèké o.
Eh? Rántí pé gbégbá ní òwe ọlọ́gbọ́n o, kámínú mọ̀ níwọ̀n ní olórí ẹ bá rí ijó ọmọ mi tó. Ó yá, ébà kó máa ní bàjẹ́ o, Odùduwà ẹ àgbèwọ́.
Ẹ̀jọ̀ ọmọdé nìyí, bá ń dá wọn lóhùn. Ẹ̀jọ̀ ọmọdé nìyí, fẹ́mi dá wọn lóhùn.
Ah, ẹ má wọrí bàbá mi, tiyín náà ń bọ̀.
Ní màmá Oríkì ó mà ṣe é, mo dúpẹ́. Níbo là ń lọ lórílẹ̀‐èdè yé jẹ́ àgbọ̀? Aráyé ń bi mí.
Mi ò rí wí fáyé.
Yorùbá wa, ẹ jẹ́ ká sọ bí ayé bá ń lọ fúnra wa. Ọmọ Odùduwà kọ̀dá akọ́tẹ̀ ó parí Yorùbá jù.
Kò dáa rárá.
Àwọn tó gòkè ò fẹ́ kẹ́ni tó kùn lẹ́yìn òun mórí bọ́. Báyé ṣe wá ń lọ yìí ò rọgbọ.
Àríwọ̀.
Mo rọ aṣáájú gbogbo, ẹ rántí Olúwa. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ níbùdó, ahéré ń tú lọ, ẹ sì ń sùn.
Bàbá mi Ayọ̀mídé, Ayọ̀mídé, love you too, bàbá mi.
Sàsùn para. Ọmọ Odùduwà kò dá síra wa ní èlò tọ̀nà.
Bọ́bọ̀.
Ẹ̀yin tẹ́ fọ̀tẹ̀ tún tó dùn níjọ́sí. Ẹ wọlé ọgbọ́n.
Ẹ fagọ̀ sáàfin.
Ìjọba. Ẹ̀rù Ọlọ́run.
Ó ti lọ o.
Yorùbá mú Yorùbá ẹgbẹ́ ẹlẹ́rú olówó.
Jẹun. Ìgbà tí Ọ̀nà ìdàgbàsókè kò ní faraya èmi ń béèrè.
Arrivo, eh? Basta.
Àti jagunjagun àti jagunjagun. Àtẹ̀yẹ tí ń fọlá bàlújẹ́ bó bá yá àmọ̀gá láàrin wọn. Gbogbo ọ̀rọ̀ tó bá ti níbẹ̀rẹ̀, ó dá mi lójú.
Òpin gbọ́dọ̀ wà.
Yorùbá, kí ló wá fásúfàsúlà? Kí ló dé? Áá, kí ló wọn àgbà lọ́dọ̀ ara wa?
Àbà.
Èyí wá lè lálejò àgbà ìlú ẹ̀ má jẹ́ àdèrò ẹ̀yìn. Àsìkò tó mo fẹ́ máa ṣe ìṣe lọ.
Orí ń bẹ, ọ̀rọ̀ kù lẹ́yìn. I love you all. Ó dìgbà. Àwọn sójà mi ti wà ń bí, wọ́n fẹ́ gbójú wá.